Hello everyone, welcome to Toyeen Talks. Welcome. I hope you all are doing well, and today's video is good. So let's get right into it. And thank you for all my subscribers. And if you are new here, thank you. And don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you. And please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ṣẹ́yìn náà enjoy? Ẹ jẹ́ ń yọ filter ilé tó ń ṣo eyín yẹn bí nǹkan mi. Ẹ má worry, ìyá máa bá a lọ, kò sí nǹkan kan ṣe ti yé yín. Agbádùn ijó yẹn sí èsì pàwẹ̀ tí ń gbòyà báyìí ìrá èèwọ̀ ni. Ó gbòyà tì, ìyá náà máa dọ́gbọ́n sí i. Ó yá, wá bá mi yí fàn yẹn báyìí. Ìyá máa dọ́gbọ́n sí i, alájà dọ́gbọ́n sáwẹ̀. Ó lágbára, ó lẹ́tì kẹ́. Ó ti dábàá. Ẹ kúrọ̀lẹ́ o, ẹ káàsán, ẹ kálẹ́, a kú ọdún o, a kú ìyèdún, ẹ̀mí wá ṣọpẹ́. My Christian brothers and sisters, mo kí yín o. Happy Good Friday, my one and only mommy, ìyá California tèmi, èèyàn mi alálùbáríkà, ìyá mi tipẹ́tipẹ́, ẹ káàbọ̀ sórí ìkànnì. Kenny Umar, mo kí yín. Títílayọ̀ Ṣódé, mo kí yín. One and only Alhaji owó owó ọkọ̀ Àjọkẹ́, how are you, darling? Gbogbo yín ni mo kí, ẹ̀yin tí mi rántí dárúkọ, tí mi ó yá, comment ti lọ sókè. Mo ní ẹ kú ọlá Jímọ̀, ẹ̀mí wá ṣọ̀pọ̀lọpọ̀ adẹ̀kú òǹgbẹ. Àwẹ̀ máa tó tán, ojú máa tó ta, ó máa tó ti ẹ̀yìn àjọsán. Ìmí nínú yín bóyá ló gba méjì nígbà wá ń sìn, wọ́n lè ní mẹ́ta làgbà, wọ́n lè ní mẹ́ta nìyá àbàdàn káti ẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹni tó gba mẹ́ta. Èèyàn ní ẹgbà nǹkan kan, ẹlòmíì gan lè máa pariwo kiri pé ìyàwó òun ò jí sáàrì. Ìwọ náà ṣe mówó ọbẹ̀ lẹ́ńlé ooo. Na so if you no do your ojúṣe, you no go get oúnjẹ sàárì. You go use garri to drink sàárì. Ó ní jẹ oúnjẹ ìṣúnu. Ẹ̀yin ọkùnrin, ẹ̀yin mùsùlùmí, ẹ lọ ṣojúṣe yín. Ó mówó ọbẹ̀ lẹ́ ò jẹ sàárì. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀ o. Mo kí yín, kí yín, kí yín. Mo kó nílé, mo kálejò. Ẹ káàbọ̀, àtúntì dé bá ṣe ń dé. Ṣé love nǹkan tí mo wọ̀ yìí? Latest in town ni o. It's by Only Original Ìyá Ìbàdàn. Go and look for it. Screenshot, screenshot. Jẹ́ kí n tún fi àyà mi díẹ̀ kó screenshot here. You can only get here at the Original Ìyá Ìbàdàn Palace. Yes o, bó ṣe wà nìyẹn. Ó pọ̀ ńlẹ̀ bàjẹ́, ó pọ̀, ó pọ̀ at affordable price, lówó tí ò níyàn lára. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì lọ sọ́dọ̀ Top Farm lọ kó oúnjẹ, tètè máa ló mà ti ń tàn kiri. Top Farm tún ti ṣe kí ni? Ó ti ṣe kí ni? Ó tún ti dé Ìlọrin Àfọ̀njá ní Kwara State. Tètè máa bọ̀ lọ kó oúnjẹ fáwọn èèyàn ló ń jẹ àwẹ̀, fún wọn ló ń jẹ Ramadan. Ládàá ńlá ni látọ̀dọ̀ Ọlọ́run. Ẹ mọ̀ pé nǹkan tá a máa sọ nìyẹn. Ọmọ oníjó, ọmọ onílé yàtọ̀ sọmọ ọ̀dọ̀. Ẹni tó bá fẹ́ ṣiṣẹ́ wọn ní láti pè é. I want to appreciate one of my brother, Ambassador C Queen. Ṣé CDQ ni? CDQ, Ambassador CDQ, God bless you. Mi ò rò bóyá ẹni yìí a jọ wà nínú Aṣíwájú Bloggers lóòótọ́. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan ló máa ń chat, mo lè má dáhùn chat ẹ̀ bọ́ tó rí i pé owó leléyìí, jẹ́ kí n bá Ìyá Ìbàdàn náà ṣe kí ni, jẹ́ mi máa jẹ́ kí n máa share Top Farm yìí lórí platform mi. Òun náà mà ti di influencer, wọ́n mà ti sign ẹ̀ up. Ìwọ jókòó síbẹ̀, máa ro ẹjọ́, máa wò ó pé Ọlọ́run ló mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ó tún ti ṣe kí ni? Ó tún ti ṣe gbá, wọ́n tún ti gbá ambassadorship míì kan fún. Ìwọ jókòó síbẹ̀, ranjú lẹ̀, jẹ́ kó máa gbé fún wa. Tí ìwọ náà bá wò pé mo dẹ̀ ní ìdí àwọn ní láti pè yín. Ẹni tó bá fẹ́ ṣe àṣìṣe ṣé ń gbà tó pé ń sìn, ṣé mo sọ pé ẹ má gbé fún? I don't do that. Even when I was with PS, gbogbo àwọn tí wọ́n ṣe ambassador, tó ṣe influencer lọ́ndà wa, kò sí anybody tí mo lọ bá tí mo sọ pé ah, PS, láéláé. That is me. Jẹ́ kí n jẹ ní. Tí wọn náà bá rí i pé o lè máa polówó, o fẹ́ polówó MGT, tètè lọ gbé lórí platform Ìyá Ìbàdàn kó máa polówó. Bó ṣe ṣe ń jì kan, wọn á tún san fún ẹ. Bó o tiẹ̀ lè gbowó tán ẹ̀ pé rọ̀ wá ń sìn ibi.
Tá ti kọ́ṣẹ́ ni o, ìwà kàrà la fi ń ṣe kí n la fi ń mu gàrí. 500,000 èyí tó bá cheap ní 300,000. Ó bá tiẹ̀ lè fún ẹ ní irú yẹn, bó jẹ́ 150, bó jẹ́ 100,000 every month, ọmọ ìyá mi, owó máa ní. Ìwọ náà, wọ́n bá ń sọ pé gbégbégbé lọ bẹ̀rẹ̀ gbé tí ẹ má jọ gbé sẹ́ńkùlé ẹ. Ẹ tó fáàmù là ń polówó yìí, ìwọ náà kì í mọ́lẹ̀, o ní láti gba through Ìyá Ìbàdàn. You don't need to come through me, but tó bá ti lọ wo page àwọn òpè ṣé òun support Ìyá Ìbàdàn, that is the thing. But you don't have to contact me pé Ìyá Ìbàdàn ló máa polówó fún Top Farm. Lọ máa gbé post wọn, lọ máa share, lọ máa post ẹ, lọ máa share everything. Wọ́n máa rányàn sí ẹ. Òkàn lè nílè ní contact olórí oko gangan gangan lọ́wọ́, torí àní fẹ́ kẹtún ẹ jẹ́ àgbè mi. À ń sọ̀rọ̀ púpọ̀, ṣó ti yé yín? Ìwọ náà lọ máa gbé, a máa rán lára àwọn staffs, a máa ní kó bá ẹ sọ̀rọ̀. Bó ṣe ṣéǹjì díẹ̀díẹ̀, á tún máa wọlé. Thank you very much, Ambassador CDQ. I appreciate you. Iwájú ìwọ náà máa máa lọ. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ advert ni. Ìwọ náà á gbà ètò máa dùn ẹnu, wàá gba mílíọ̀nù mílíọ̀nù, inshallah bí kúdírà tù láì. Ká tó wá lọ sórí ìpolówó wa, gbogbo ẹ̀yin abiyamọ ayé o, gbogbo ẹ̀yin abiyamọ àfọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, gbogbo ẹ̀yin tí kì í fẹ́ tí kọmọlàkejì bàjẹ́, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń kọmọ tí ẹsẹ̀ ò kì í wọ́lẹ̀, mo pè yín, mo bẹ̀ yín, mo fi inú oṣù tá a wà yìí, mo fi wákàtí yìí, mo fi bẹ̀ yín, mo fi àkókò yìí, mo fi ìṣẹ́jú yìí, mo fi bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹni yìí ò rán mi sí yín o, mi ò bá sọ̀rọ̀ rí, mi ò mọ̀ rí, but gbogbo wa ní ìṣòwò ògún. Tẹ́já bá sọ lódò, àmọ̀ye tó tó gbogbo alábẹ́ lọ́run pé ká ṣòwò ká jèrè. Ọlọ́run ò ní jẹ́ ká ṣòwò ṣọ́ọ̀tì. Ẹni Ọlá Àjàwó ni mo wá bá bẹ̀bẹ̀ o. Ẹni Ọlá ọmọ yín ni o. Ẹni Ọlá Àjàwó, lórí movie ẹ̀ tó ṣe, lórí mistakes tó ṣe, lórí nǹkan tó kọjá, mo fẹ́ kẹ́ ẹ dákun, kẹ́ ẹ jèbù rẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ fọwọ́ wọ́nú, kẹ́ ẹ ṣàánú ajé, kẹ́ ẹ ṣàánú òbí tóbi. Èjìrè òyìn làkì ọba ọmọ wíníwíní lójú orogún, èjì wọ̀rọ̀ lójú ìyá ẹ̀, ọ̀kan ń bá bí èjì ló wọlé tọ̀ mí. Ó fẹsẹ̀ méjèèjì bẹ́ sílẹ̀ alákìsà, ó sanwó-do nígbà aṣọ. Ẹ bá mi dáríjì Ẹni Ọlá, ẹ lọ bá wo movie ẹ̀. Movie ẹ̀ ti bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀ láti èní. Owó ló fi ṣe, millions of millions of millions of millions of naira. Ṣé ẹ mọ̀ pé tí nǹkan bá máa ṣe ni, tó bá máa ṣe nǹkan, tó bá máa ṣe ṣèyàn, ó máa ń dágọ̀ ẹni nì. Mo mọ̀ pé kò lè ronú pé kóun tẹ́jú obìnrin mọ́lẹ̀. Alákọ̀ọ́kọ́, obìnrin ló ń fúnra rẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, obìnrin ló bí. Tóun gan ò bá tí ì bí obìnrin, at least àti tó bá pọ́kùnrin ló bí, tó bá yá tún bí obìnrin. Kò lè sọ pé tóbìnrin báwo, kò lè sọ pé tóbìnrin báwo. Ẹ jọ̀ọ́, mo rí comment, àwọn comment burúkú burúkú látànà. Ní ìwò, ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, ajé ò ní ṣe yín ṣàkàṣàkà, ajé ò ní ṣe yín ṣìkàṣìkà. Ẹ ní báláyé fọwọ́ tì í. Ẹni Ọlá, mi ò bá sọ̀rọ̀ rí, mi ò pé rí, mi ò mọ̀ rí, mi ò dẹ̀ wá popularity, mi ò ṣe èkì cloud. I was just like, ah, ọmọ yẹn ń sun ẹkún báyìí pé gbogbo owó tóun ní lòun ti ná sórí movie yìí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo bẹ̀bẹ̀ ni. Ẹ jọ̀ọ́, ẹ lọ bá mi support, ẹ wo movie ẹ. Ọmọ dáadáa ni. Ẹ̀yin náà máa ẹ lọ wò ó. Àgbọ̀ aburú lórí ọ̀rọ̀ ẹ̀ rí, àgbọ̀ nǹkan burúkú nípa Ẹni Ọlá Àjàó rí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi support, ẹ lọ bá mi bá wo movie ẹ. Ẹ ní ṣubú dànù. Gbogbo ẹ̀yin abiyamọ pátápátá, ẹ jèbùrẹ́, fọwọ́wọ́nú. Bàbá dẹ̀kọ̀ àdáríjẹwé o, tá a bá jẹ̀kọ̀ àdáríjẹwé. Ká tún wá lọ sígbà tí Ọlọ́run sọ yìí pé ká bá ń ka bàbá wa tí ń bẹ lọ́run, ká bọ̀ forúkọ mímọ́ rẹ, kí ìjọba rẹ dé, ìfẹ́ tí ẹni ká ṣe láyé bí wọ́n ti ń ṣe ní ọ̀run. Dárí ẹ̀ṣẹ̀ wa jì wá bí a ti ń dáríjì àwọn tó ń ṣẹ̀ wá. Gbogbo ohun tẹ́ni Ọlá bá ṣe fún yín, mo bẹ̀ yín torí àsìkò yìí, mo bẹ̀ yín torí wákàtí yìí, mo bẹ̀ yín torí oníṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Mo ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi dáríjì. Ẹ jọ̀ọ́, ẹ dáríjì. Ọmọ yín ò ní ṣìṣe, ọmọ yín ò ní ṣẹ̀ṣẹ̀ gbé, ọmọ yín ò ní fẹsẹ̀ kọ. Ojú ò wá ní ti gbogbo ọmọ yín. Gbogbo àwọn ọmọ tẹ́ ẹbí pátápátá máa ṣàṣeyè, wọ́n máa ṣàṣeyege, wọ́n máa ṣàṣeyọrí. Ẹ jọ̀ọ́, àṣeyọrí alákọ̀ọ́kọ́ ẹ̀nì, àkọ́kọ́ ewé ẹ̀ní. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo ẹ̀yin mùsùlùmí lápapọ̀, ẹ jọ̀ọ́, mo fi wákàtí yìí bẹ̀ yín, mo fi àsìkò yìí bẹ̀ yín, mo fi ilé ńlá Bẹ́tì Latif mo fi bẹ̀ yín, mo fi 60 alukurihan mo fi bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ bá mi lọ bá wo movie ẹ. Even though ẹ mọ̀ pé mi Wàká àbá, wàká àbá, wàká àbá, torí pé nǹkan tó ṣẹlẹ̀ yẹn, tí wọ́n bá gbé movie yẹn wá sí Èkó ní Sùúrùlérè nígbà I will go, máa lọ wò, máa dẹ̀ ṣe fídíò ara mi pé ibẹ̀ ni mò ń lọ yìí, ẹ jẹ́ bá mi support ẹ. Ẹ mọ̀ pé nígbà míì nǹkan míì máa ń gbọ́n jèèyàn lọ. Next time kò lè ṣe irú mistake sí irú mistake tó ṣe yẹn, kò lè ever ṣe. Ẹ dẹ̀ mọ̀ pé tí nǹkan gbà mí tí ò bá dàrú kò lè tó. Ọlọ́run ti sọ pé bóun báwọn èèyàn ṣe máa rí, bó ṣe máa rí nìyẹn. Ó ṣe máa sọ pé torí woman kan sọ pé ó dẹ̀ fojú àwọn gbogbo àwọn obìnrin gbolẹ̀. Ah, kò lè fojú ẹ̀yin obìnrin gbolẹ̀, nítorí pé ẹ̀yin nìyá wa. Obìnrin ló bí, obìnrin lòun náà, obìnrin lèmi tí mò ń sọ̀rọ̀ yìí. Kò lè ever fojú ẹ̀yin obìnrin gbolẹ̀. Ẹ jọ̀ọ́, èmi ò ń dá sọ̀rọ̀ Nollywood o. Ẹ rí mi kí n bá wọn sọ̀rọ̀. Èyí tí mo dá sí nígbà yẹn, mi lè dá sí mi lẹ́yìn pé àwọn tí mo mọ̀ pé mo fẹ́ràn. Reason tí mo dẹ̀ fi love ọmọ yìí náà ni pé ó máa ń ṣe eré dáadáa nínú fíìmù Ọdúnládé. Ẹ dẹ̀ mọ̀ pé pàdí mi lọ́dúnládé. Ẹ rí i pé mo fún lórúkọ pàdí mi lábẹ́òkúta. Ẹ mọ̀ pé mo fún lórúkọ ọ̀pá tínrín ló ti yé yín. Torí ẹ̀ ni mo ṣe sọ pé ẹ jọ̀ọ́, mo kàn wá bá bẹ̀bẹ̀ ni. Mi ní nǹkan kan, mi ò mọ̀ rí, mi ò bá sọ̀rọ̀ rí, mi lẹ́yìn pé mo rí lórí movie, mi ò pàdé ẹ̀ wọ́n nà wọ́n rí. But ṣáà ṣáà máa ń gbọ́ tó máa sọ pé wọ́n ná 50 million, wọ́n ná 200 million, wọ́n ná 300. Ṣé wàá dà kíyàn náà? Mo rántí nígbà tí ìyá rẹ̀ náà ṣe movie ẹ́. Àmì, àmì, àmì. Ọlọ́run jẹ́ Balógun, ẹ ṣé mà. Tó sọ pé wọ́n bóyá wọ́n hack fóònù òun àbí nǹkan. Mo mọ bó ṣe rí lára. Ó dàbí kíyàn patẹ̀ kalẹ̀ kọ́ta yàn máa tà, àbí kó lè wá jí ẹrù èèyàn kó lọ. Ẹ wò gbà tó gbé péjì mi lọ, mi ò lè parọ́ fún ẹ̀yin èèyàn mi. Mo mọ bó ṣe rí, mo feel ẹ̀ ní gbogbo body. Péjì mi tó hack ẹ̀, tó yẹ kó bó ṣe wà yẹn gan, bí mo ṣe ojoojúmọ́ ni màá lọ ń wò ó. Kò sí anybody tó máa gbégbá kalẹ̀ ajé kan tó máa sọ pé kájé yẹn ṣubú. À ní ṣubú o. Ẹni ọlá, ìwọ náà wà ní ṣubú ẹ̀mí, ní ṣubú ara. Ọlọ́run abẹ́ tajà tó gbé kalẹ̀ yìí, àtàjèrè, ó máa padà wá dúpẹ́ lórí social media yìí ni. Inú ẹ máa dùn kalẹ̀ lágbára Ọlọ́run. Ọlọ́run ò ní sọ pé torí oore yìí kó fi ìbànújẹ́ sínú ayé ẹ àti wọ àti kejì ẹ. Inshallah bíkúdúrà tí bá ní ṣe ní kórí fún ẹ, bẹ́ẹ̀ náà ní kórí Fèmí àti gbogbo àwọn ọmọ tí mo bá bí. Inshallah bíkúdúrà tí la. Thank you very much, everyone. Àwa tún ti dé o, a tún ti dé bá a ṣe ń dé. Original Ìyá Ìbàdàn 2 lélẹ́yìí o. Wọ́n ti gbé original Ìyá Ìbàdàn page alákankan, wọ́n ti hack ẹ̀. Ìwọ tó bá ti ń wá wà, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń pè mí, mi rí yín, mi rí yín. Type original Ìyá Ìbàdàn 2, original Ìyá Ìbàdàn 2. Níbẹ̀ la fi kalẹ̀ sí, níbẹ̀ la ti ń polówó ọjà wa. Ìwọ tó fẹ́ rajà, tó fẹ́ tún tà, ó fẹ́ máa kó sales ni, à ń ta wholesale, ó wà rẹpẹtẹ, látòrí jewelries lọ sórí àwọn aṣọ, léèsì, gbogbo ẹ̀, báàgì, gbogbo ẹ̀, oríṣiríṣi nǹkan, aago, wristwatch, just name it, ó wà ń bẹ́ẹ̀. Ẹ̀ one shop ni for all, everything you need is here. A máa bẹ́ẹ̀ ṣe gbogbo, a máa dress yẹ, ó máa wà òkè. Wá tún wá fẹ́ máa ṣọ ẹbí ọmọ, a tún ti lọ jìnnà, tètè máa bọ̀. A lè má máa post because a fẹ́ káṣọ ẹbí àwọn customers wa kó ti wà lórí internet before kó tó di pé wọ́n ṣe party. Kò speak well. Ẹ̀dẹ̀ mọ̀ pé àwọn oní copy copy pọ̀ kó tó di pé máa lọ bá ṣẹ́jẹ̀ bọ̀. Tí mi bá ti lò tọ́nu wọn gan, mo ti máa gbàgbé kí n lè upload photo wọn and everything. So ẹ wá gbàṣọ ẹbí fún wa, a máa bá yín ṣe customize aṣọ ẹbí tí ẹnìkan kò rí, tí ò sí ń ta. Come and try us. Our àbúrò àwọn ìmọ̀ ní the trial will not convince you, it will make you stay, you will glue to us. Ó yà náà, èyí tá a tún gbédé lé ní iṣẹ́ tún rí tuntun làwa máa ń gbédé bí àṣà Saoty. Tuntun la tún gbédé, ó dùn, ó ta lẹ́nu, ó débẹ̀, ó confam. Mi ò ta gold o, mi ò ta kí ló ti ń pè Brazilian, àwọn eléyìí Dubai, Romania, nǹkan kan táwa ń ta níṣẹ́ tí rí bó ṣe rí. Gbàǹjo ni o, ó ní báńgù o, ṣe ti rí, ó dùn. Ẹ bá mi mú rẹwà, oríṣi design mẹ́ta ló wà. Ṣẹ̀rí ring ẹ̀ lélẹ̀, ṣe ti rí kó ta lẹ́nu, ṣẹ̀rí kó dùn yànmùyànmù, òun lélẹ̀ gbàǹjo. Àwa ń ṣe Easter sales, 35,000, afẹ́ta 25. Ó yà nà, Easter sales ní another design tún rèé. Ṣe ti rí? Ṣé èyí tí mo wọ̀ lélẹ̀? Èyí tí mo wọ̀ ní, ṣe ti rí bangle ẹ̀ ní? Easter sales wa 25,000, ó sales price nìyẹn, 35 là ń tà 25,000. Wá fẹ́ bá wa order ọjà, ó yá, pè wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Ẹ má pè sórí nọ́mbà eléyìí, ẹ dákun, ẹ pè sórí eléyìí: 07040460480.
Ó fẹ́ gbọ́jà lọ sókè òkun, ó yá, MDT ló lè ṣe. MDT, ó wá ń wá kágò tó péjú owó, MDT ní kó ké sí. Ó yá nàṣẹ́ ti rí ó rèé, 25,000. Gold ẹ̀ṣẹ̀ jáde ni o. Another design. Ṣe rí bó ṣe ń lọ? Ṣe ti rí bó ṣe ń lọ? Ṣe rí bó ṣe ń lọ? Ọmọlálọ́mí, ṣe rí bó ṣe ń lọ? Kí tẹ̀ ló ṣe kọrin yẹn náà? Ẹlẹ́ ló kò pa.
Ẹ ló kó pa náà ni mo.
Ẹyọ kan tí mo mọ̀ náà nìyẹn. Ẹlẹ́ ló kò pa, ẹlẹ́ ló kò pa. Ẹ máa Ọlọ́run jẹ́ kọ́ là wá ló kò pa o. Ṣáàlà ó yá, ṣe ti rí? Ó ta lẹ́nu. Ẹ jẹ́ bàbá yín fi sínú ẹ̀ so that àní máa wá. Ẹ fi sínú ẹ̀ báyìí. Ó ta lẹ́nu, ó ta lẹ́nu, ó ta lẹ́nu. Eléyìí sìn, eléyìí ò ní báńgù. Ṣe ti rí? Ṣe ti rí bó ṣe rí? Ṣe rí bó ṣe ta lẹ́nu? Ó ta lẹ́nu délẹ̀ ò ní èṣe kò gbà o. Ẹ tún wo eléyìí. Eléyìí má dùn gan kẹ. Àwẹ̀ ìṣirò kó ó tilẹ̀ pọ̀ o, ó tilẹ̀ pọ̀. Ṣẹ́yìn náà mọ̀ pé 18 karat ẹ̀ wà, ó ní silver o. 18 karat ní karat ní 18 karat ní. Adépéjú lọ́ba wà yìí, èwo ló fẹ́ nu méjèèjì? Èwo ló fẹ́ kó pàdé mi lẹ́yìn ìsìn? 18 karat ṣé lè ní àbọ̀ eléyìí tí mo wọ̀ yìí? Torí bóyá ta lẹ́nu, ó dúró re, wọ́n máa rò bóyá 18 ẹ̀ ló wọ̀ ni. Ṣé ti rí? Ìkan tún rè é, òun tún dà, òun tún rè é. Ó dùn, ó dùn, ó dùn, ó dùn. Ẹ fún mi láwọn yẹn.
Ẹnu yẹn náà wà.
Ó dùn, ó dùn, ó dùn, ó dùn. Ẹjọ, ṣé fáànù ní èmi nìkan ni nǹkan bóyá ṣe lánàá náà ni tó fẹ́ pàyà wọn.
Ó gbà kí n yọ ilé ìfún.
Mr Silva, ẹ kúrò lẹ, ṣàlàáfíà lẹwà. Yéè, omi pọ̀ o. Ókè tí mo wọ yẹn, ẹ à ń ṣe sales ẹ̀ 25,000, but pè mí, ṣe báàbúrò mi ni ẹ. Ìwọ gan lè má sanwó, mo máa fi gba double lọ́wọ́ ẹ ni, double. Ṣáà send me pounds sí mi kó ṣe nǹkan tẹ́mi mọ̀ nìyẹn. Send me pound. Sister Silva, mo wà ó. Ó dà pé kò lè wọ náà, ìjẹ́ kó pàtó kó má lọ kán.
Ẹ ó ń tẹ̀.
Kò lè wọ náà.
Ó dáadáa.
Kò lè wọ náà, ẹ̀ ká yọ kúrò. Ẹ má fi sínú ẹ̀, kò lè wọ náà. Ọ̀tọ̀ọ̀tọ̀ ló dúró. Ṣé o fẹ́ yẹ ọkọ̀ kí n bẹ́ẹ̀ mú pamọ́? Aṣọ tó mú láti jọjọ́ ìgò òbèrè mọ́. Ṣé ti rí? Ẹ rántí eléyìí, ṣé ti rí? Ṣẹ́rí bó ṣe ń lọ, ṣẹ́rí bó ṣe ń lọ. 18 karat ẹ̀ wà o. 18 karat ní karat ní o. Ẹ ti rí pé etí ẹ̀ wà 20,000 gbàǹjo ni o. Ó dà pé tọwọ́ leléyìí o. Tọwọ́ ni, ó ní tọwọ́. Tọwọ́ ẹ̀ ní, yes, òun ilé tọwọ́ ni. 20,000 gbàǹjo, no more 35. Sales leléyìí o. 20 20K gbàǹjo ni o. Eléyìí 15,000, 15,000, 20,000 gbàǹjo. Sales ni o. À ń ṣe sales ni o. À ń ṣe sales ọdún lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó ti lọ o. Sọ pé ó ti lọ, sọ pé ó ti lọ. Ẹ mọ̀ tó síbẹ̀ parí. Eléyìí náà ní gold ni.
15 lélẹ̀ náà.
20,000, 20,000 nìyẹn. Ẹyọ kan yẹn ní 15,000. Ó ń lọ o, ó ń lọ o, ó ń bọ̀. Ó ń lọ o, ó ń lọ o, ó ń bọ̀. Ẹ̀yin ti bórin sọ̀rọ̀, ẹ̀yin ti bórin sọ̀rọ̀, kìlù lanu, ó ń bọ̀. A fẹ́ ṣe sales o, a fẹ́ ṣe sales o, à ń ṣe sales gbàǹjo o. Gbàǹjo mi ò ṣe kò gbà o. Ó wà ńlẹ̀, ó wà ńlẹ̀, ó wà ńlẹ̀, ó wà ńlẹ̀, ó wà ńlẹ̀. Bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó ṣàtì ẹ̀mí ò ṣe kò gbà. Mò ń lọ sí ìlú wa, Àjàṣẹ́ ń lọ lẹ́kọ̀ọ́, owó mọ́tò. Àwẹ̀ ṣírokú àwẹ̀.
Silver with stone. Èwo nu wọn?
Silver nìyẹn. Ó lè gbé dání.
Silver with stone, that one. Ó wà on sale ma, 25,000, 25,000, 25. Ó ní gold o, gold ẹ̀ náà wà o. This is the gold. Ó dúró re o, ṣe ti rí? Ó dúró re, gold ẹ̀ 18 karat ẹ̀ náà wà o. Ìmọ̀ bí àmì lè rí ẹjọ́ wọn náà. Please, I've delivered my car. Ṣé ọjà Sister Silver ṣì wà ní báyìí?
Ó wà ń tòsí.
Ọ̀ tí deliver ẹ̀ o.
Ó wà ń tòsí.
Ọlọ́wọ́ à ń bí o, ìdé yẹ o. Sister mi, wọ́n ní luggage yín wà ń bí o, package yín àbí kí báwọn náà ṣe ń pè é. Ìyá Ìbàdàn tí ò gbé Yorùbá. Ìyá Ìbàdàn no dey hear Yorùbá, no dey hear òyìnbó. Àwọn já ni àkọ́tì yín o. Wọ́n dẹ̀ fún mi tí mo ní ẹni tó pè mí. Ó já ikọ́ tí o. Na cut cut am o. Ẹ̀yà bá ń fi sílẹ̀ padà. 25,000, yes. Bá mi kọ jẹ́ ń kọ ní ọ̀nà kó sínú ẹ̀ padà dáadáa. Ẹni yẹn gbé fóònù mi. Ó ń lọ o. Àwọn ilé iṣẹ́ máa kó mo ṣẹ̀ṣẹ̀ gbà wọ́n ni. Lẹ́yìn náà rántí. Eléyìí ń jẹ́ta polówó ẹ̀, a sọ pé 50,000. Ok, ẹ fẹ́ kàn. Sister Ṣóǹde, ṣé silver lẹ fẹ́ àbí gold? Sister Títílayọ̀ Ṣóǹde, ṣé silver lẹ fẹ́ àbí gold? Níbo ni marker wà? Ṣé silver or gold, which one? Ma, is it, do you want silver or gold? Wọ́n bá ti dáhùn. Kíní yẹn tí gbé wá. So ọjọ́ yẹn àtàwọn eléyìí 50, 60, tẹ bá rántí, 50, 60, àtọ́ ní 80. Eléyìí lẹ́rìn sìn bóyá ta lẹ́nu, ṣe ti rí? Ṣe ti rí tissue yẹn? Ẹ bóyá ta lẹ́nu, ṣe ti rí? Silver, okay, silver. Ok, ẹ bá mi mú silver dẹ̀ pé silver yẹn kan ló máa kù. Mú silver yẹn kan sí. Ìyá California. Ok. Ok. Ṣé ẹ ti rí tissue yìí? 45 ni o, but à ń ṣe Easter sales. Ó ta lẹ́nu, ó bá dìgan, ó kàn fẹ́ nǹkan simple, ó fẹ́ nǹkan tó pariwo dẹ̀ fẹ́ nǹkan tó loud. Irú eléyìí ni kò rọra mú sí ọmọ gbà kó jẹ́ gbà bẹ́ẹ̀. Yéé máa sùn. Ṣe ti rí ẹ̀rẹ̀ǹgẹ́ ẹ̀ gẹ́ngẹ́dìgẹ́dì ó ní extension, 35,000. Na only for today o, to the Friday la wa o, only for today o. Mo ń tẹnu mọ́, ẹ má wàá ṣọ́ọ̀bù lẹ́kẹ̀ẹ́sẹ̀ pé ẹ̀yà àbàdàn sọ pé 35,000. Ṣe ti rí? Ó ní extension, ṣe rí? 35,000 ní ò ṣe kò gbà. Ẹ̀yin sweet, ṣe rí bó ṣe ń lọ? 35,000, bó ṣe ń lọ nìyẹn o. Ṣé o fẹ́ ṣe rí bó ṣe ń lọ? Àwọn eléyìí 60 la tà lọ́jọ́ yẹn, òun rèé, ó ti ń lọ o. 40,000, 40,000. Tissue tó ṣe kí ni, tó make sense, ó ta lẹ́nu, ó dùn bìzàbìzà. Ṣe ti rí? Bìzàbìzà, ṣe ti rí? Èé o, ṣe rí pé ó ta lẹ́nu? Ṣẹ́yìn náà rí? Ó ní, ṣe ti rí? Ó ní extension, ṣe ti rí?
Ó ní extension, kò sẹ́ni tí ó lè size ṣe ẹ̀ ti di 40,000. Kò ń ṣe 55, 55 la pè tẹ́lẹ̀, 40,000. Tètè ya mú tiẹ̀, wholesale price là ń tà lé ní báyìí o. Wholesale, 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 wholesale. Bíza bíza gbàǹjo bí o ṣe kò gbà. Àwẹ̀ ìṣirò pé mo ti ń lọ sí ìrúwà o, bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó ṣàtìẹ́. Ó ta lẹ́nu bìzà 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 bìzà, mi ò ṣe kò gbà. Ó ti ń ta lẹ́nu jù, ó ta lẹ́nu jù, ó ta lẹ́nu jù. Gbàǹjo 40,000 gbàǹjo. Mo ti ń lọ sí ìrúwà, gbàǹjo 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 gbàǹjo. Wáyé eléyìí wò, wáyé eléyìí wò. Màláìkè eléyìí o, wow. This one is beautiful. Mi ò ṣe kò gbà, mo ń lọ sí ìlú wa. Ah, this is lovely. This is beautiful. See it, ó ta lẹ́nu, tissue tó make sense. Tẹ́tìrì, tissue tó ta lẹ́nu, tissue tó súnmọ́, o lè lo earring gan lásán lọ sí anywhere. You can see it. O lè fi lo suit, o lè fi lo anything. Ó tún ti sẹ̀, ó ti zẹ̀, ó ti zẹ̀. Àjàṣẹ́ ń lọ lẹ́kọ̀ọ́ rówó mọ́tò, ó ti zẹ̀ gbàǹjo. Another silver rèé o, 40,000 ní gbàǹjo ni o. Èèpà lè dùn, ó wọ̀nyí, ó tutù, ó wọ̀nyí. Siam lè sí àǹsò, ó dùn bàjẹ́, ó ta lẹ́nu iṣẹ́ tiri. Ah, ọbẹ̀ tó dùn lóòótọ́ na money kill am.